Àdúrà mẹ́ta mo gbà fún Déjà.
I pray for you all of my life, that you will be my sun, my moon, my light. Now I'll testify, you are so much more than I ever thought you'd be. Do you see my love?
Happy birthday, ọmọ ọlọ́jọ́ bí òní o, àṣèyí ṣàmọ́dún láṣẹ Olódùà. Happy birthday, Ọrẹolúwa Precious Abọ́sẹ̀dé Ọmọfọlọ́wọ́. Igba ọdún ọjọ́ kan ni o nínú àlàáfíà pípéye tí ń ṣe baálẹ̀ ọrọ̀. Happy birthday, ọmọ ọlọ́jọ́ bí òní o. Èmi CEO Beloved Life Radio, Tijani Saheed David, òun ló ń kí ọ pé o kú ọjọ́ bí òní o, àti gbogbo àwọn òṣìṣẹ́ Beloved Life Radio ọ̀ ń kí ẹ pé o kú ọjọ́ bí òní. Happy birthday lẹ́ẹ̀kan sí, igba ọdún ọjọ́ kan ni o. Enjoy your day, darling.
Oh my birthday, happy birthday, happy birthday. Oh, I gotta sing on.